Ṣẹlẹ̀ ṣẹlẹ̀ happen. US puts Nigeria on watch list, threatens to freeze 50% of aid in new bill. US lawmakers have approved a bill placing stricter conditions on financial assistance to Nigeria over concerns about insecurity and violence. The proposal will withhold 50% of allocated aid until Nigeria demonstrates stronger action on civilian protection and accountability. Ohun tí wọ́n jẹ́ kó yé wa bí ni wípé ìjọba ìlú Amẹ́ríkà, ẹ mọ̀ wípé wọ́n fi ọ̀pọ̀lọpọ̀ owó àti oríṣiríṣi nǹkan ránṣẹ́ láti fi support Nàìjíríà one way or the other. Wọ́n wá sọ fún wa sìn wípé based on insecurity tí ó ti gba gbogbo ilẹ̀ Nàìjíríà kan, tí Nàìjíríà government ò dẹ̀ bìkítà láti pèsè ààbò tó péye fún àwọn masses, àwọn civilians. Ìdí nìyí o tí wọ́n ṣe fi Nàìjíríà sí orúkọ watch list ní the whole world, tó já sí wípé bí àwọn foreigners ṣe ń bọ̀ nínú tó ṣe máa ń wá sí Nàìjíríà, ó máa reduce drastically. Many many things láti foreign country, láti western world sínú Nàìjíríà, ó máa reduce gan ni. Nǹkan máa ṣe Nàìjíríà economically. Yàtọ̀ fún wípé nǹkan wọ́n tẹ́lẹ̀tẹ́lẹ̀, wàhálà tún ti bẹ̀rẹ̀, another wàhálà ẹ̀yìn gbẹ̀yìn. Wọ́n wá tún wá sọ wípé nǹkan tó fi ń ránṣẹ́ sí inú Nàìjíríà o, owó ni o, oríṣiríṣi nǹkan ni o, láti fi support Nàìjíríà láti grow, àgàgà àwọn tó jẹ́ victim àwọn jihadist yìí. Wọ́n ní gbogbo ẹ̀, àwọn ti pín ire, wọ́n ti pín sí méjì. Wọn ò ní fi ìrànlọ́wọ́ 100% ránṣẹ́ sí Nàìjíríà mọ́, 50% lẹ́ẹ̀ mọ̀ gbà láti ṣe lọ until tí ìjọba Nàìjíríà tí wọ́n bá do the needful, tí wọ́n ṣe kí ni, tí wọ́n protect àwọn aráàlú, tí wọ́n eradicate terrorism. Sórí wípé Nàìjíríà ti wọ gàù, torí ìwọ àtèmi jọ mọ̀ wípé terrorism, láti eradicate ẹnu Nàìjíríà, president wo ló fẹ́ ṣe? Ṣé ìrítorí bàbá Tinubu wọ́n lè ṣe? Wọ́n ò lè ṣe é. Àwọn ọ̀pọ̀lọpọ̀ àṣírí tó sodo mọ́ tí o mọ̀ àti tó ti ń gbọ́, tó ń imagine, tó ń guess, gbogbo ẹ̀ wọ́n ti kó Johnson confirma confirmato. Tẹ̀lé mi wá wo fídíò kó gbọ́rọ̀.
Nigeria is an Islamic regime, completely and totally, with the disguise of a secular democracy. Now, how can I say that? Going back to history, first of all, the founding of Nigeria, the core of it still today is the Sokoto Caliphate. It was the largest pre-colonial empire in Africa, built on jihad, built on genocide, built on slavery, the Sokoto Caliphate. And there's a reason Trump bombed Sokoto on Christmas Day. It was symbolic. That caliphate, when the British got control of that region, it that was in the north. The south has been vibrant, Christian, English speaking, very entrepreneurial. At one point in time before it was destroyed, it was the fastest growing economic region on earth for 10 years running. So the South is a vibrant, that's what they put forward, the South, the Lagos, the entrepreneurial South. But the control of the nation is rigged so that the Jihad Caliphate controls it. Their constitution, which was written by a northern military dictator, a radical Islamist dictator, wrote their current constitution. It mentions Sharia and Islamic terms 165 times and not one Christian term. The whole constitution and nation is jerry rigged so that the control stays in the imams in the north, while all the resources, the oil is in the south. So it's all nationalized.
Ébà, mo ti sọ fún wa, mo ní kó jẹ́ ká máa lè bá ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó gbọ́ nínú short video ló ti ń imagine for some years back, tó ti ń gbọ́ fìrìfìrì ẹ̀ tó believe, àbí? Àwọn eléyìí, wọ́n ṣe research years láti mọ gbogbo nǹkan tó ń jẹ́ secret that made one Nigeria. Lára secret ìyà tó ń jẹ ìwọ àtẹ̀mí lọ́wọ́lọ́wọ́, òun ló gbọ́ yẹn. Ọ̀pọ̀lọpọ̀ wa la rí wípé, ah, tí wọ́n bá arrest terrorist, tọ́wọ́ bá ba any terrorist, tó bá hand over ẹ̀ fọlọ́pàá àbí army, a máa rí wípé wọ́n á free wọn. Victim gangan, èèyàn tí nǹkan ṣe, tí terrorist hàn lè mọ̀, òun ni wọ́n máa padà arrest, àbí? Àwa jọ ń bira wa léèrè wípé, but why? Ṣé bó ṣe yẹ kó ṣe rí nìyẹn? Kò yẹ kó máa lọ bẹ́ẹ̀ yẹn náà. Kí ló dé tẹ́ fi ọ̀daràn lẹ̀, tẹ́rù ń bọ ọlọ́pàá àti army Nàìjíríà láti discipline, láti prosecute terrorist, a terrorist person tó ń pa innocent citizen Nàìjíríà? Àṣírí ibẹ̀ ló ti rí yẹn. Nigeria is an Islamic country tí wọ́n wá gbé sí abẹ́ democracy. Guess what? Constitution tí wọ́n lò, jihadist constitution, Islamic jihadist constitution.
Òun ni wọ́n ń lò. Mi ò nǹkan àlàyé tí mò ń ṣe kò ní ìkọ̀kọ̀ ṣe pé bíyà ẹ̀ mo hate mùsùlùmí, kí ló dé tó wá sọ wípé ẹ̀sìn Islam? Ìwọ tó jẹ́ mùsùlùmí tí òtítọ́ ọ̀rọ̀ yí ẹ, tí òun lament situation Nàìjíríà, àṣírí tó wà ń bẹ̀ lélẹ̀. Àwọn Nigeria Army jihadist, àwọn ni wọ́n kọ Nigeria constitution. Kò dẹ̀ sí ẹ̀sìn àbáláyé, ìṣẹ̀ṣe kankan nínú constitution tó ń govern Nàìjíríà. Kò sàn dárúkọ ẹ̀sìn Kìrìsìtẹ́nì, Islamic nìkan òun ló wà ń bẹ̀. All true. Ìdí gan-an tó ṣe jẹ́ sí wípé wọ́n ṣáà mú lẹ́gbẹ̀gbẹ́, wọ́n mú lẹ́gbẹ̀gbẹ́, wọ́n fẹ́ sọ́ di wèrè wípé okay, ah, Nigeria is an Islamic state now. Kí ló wá ṣẹlẹ̀ gangan? Ẹ jẹ́ ká máa practice jihadist fully. By now, ó yẹ kí gbogbo Nigerians náà kọ́ ti wà aware. Àwọn northern ni mò ń sọ o, àwọn Sultan, àwọn Kabba Caliphate, àwọn Sokoto Caliphate, àwọn jihadists headed by Sultan of Sokoto, supported by El-Rufai, Matawalle, gbogbo wọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tó mọ̀. Wọ́n wá wòó pé wọ́n ti promote ọ̀rọ̀ Islamic ní the whole of Nigeria, everybody ló ti wà aware, wọ́n ti ripe. Ó yẹ àsìkò ti tó láti kúkú wá sọ wípé yes, officially Nigeria is an Islamic state and we are practicing jihadists. Olórí tó máa bọ́ síta, tó máa jẹ́ head of state, tá jẹ́ president, òun ẹnu yẹn nìyẹn, òun ló máa sọ síta gẹ́gẹ́ bí president wípé as a Nigeria o, àwọn declare as Islamic country, it has been like this for so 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 year and blah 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 blah. Ní ìgbà Buhari, wọ́n fẹ́ ṣe, kò work, ṣùgbọ́n wàá rí wípé wọ́n fún àwọn jihadists láyé jẹ gan. They made hell of money nínú ìjọba Nàìjíríà. Tí wọ́n bá sọ wípé economically Nàìjíríà ti down, kò sí owó, wọ́n kàn yáwó lé ní yáwó lọ́la. Yes, torí wọn fi owó kankan, àwọn Buhari ò fi sísì sí inú account sílẹ̀ bíi ti ìgbà Ọbásanjọ́ tí wọ́n fi ọ̀pọ̀lọpọ̀ owó sílẹ̀. Gbogbo owó tí bàbá Ọbásanjọ́ fi sílẹ̀ lọ́dún náà lọ́n, òun dà báyìí? Kò sí nǹkan kan mọ́, gbèsè lórí gbèsè, torí àwọn Fúlàní Caliphate, àwọn Gumi and co, gbogbo wọn, wọ́n ti jẹ Nàìjíríà run ní ìgbà ayé Buhari. Ìgbà tí Tinubu wá débẹ̀, wọ́n rí desperation yẹn mò ń sọ fún yín. Òun ni wọ́n ṣe force Muslim Muslim ticket with belief wípé tí Tinubu bá débẹ̀, òun ló máa proclaim ẹ̀ síta wípé Nigeria is an Islamic country. Wọ́n á lè wá máa practice jihadist lọ non stop. Kò sẹ́ni tó máa yẹ̀ wọ́n lọ́wọ́ wò. Kò sí country kankan, both home and abroad, tó máa sọ wípé why tẹ̀ ṣe ń ṣe báyìí fún àwọn Nigerians. Ṣe mọ̀ pé wọ́n ti kówó fún àwọn a lot of clerics both in the northern part of Nigeria and in Yorùbá land. Now, eastern part of Nigeria, òun ni wọ́n pump owó sí nísìnyí tí wọ́n fẹ́ bá ìwọ̀n náà. Wọ́n ti ń ṣe lọ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ sí, wọ́n dẹ̀ ń gain ground gan ni. Mi ò attack ẹ̀sìn Islam. Ewu tó wà ń bẹ̀ tí wọ́n fẹ́ fi kó ìwọ àtẹ̀mí sínú ìgbèkùn ni mò ń ṣe lálàyé fún ẹ. Má mú mi lọ́tà, èmi kì í ṣọ̀tá ẹ̀. Àwọn wọ̀nyí ni ọ̀tá ẹ̀. Àìmáwá declare tí bàbá Tinubu ò declare Nigeria as an Islamic country, òun gangan ni number one ogun tí àwọn Islamic Caliphate tí wọ́n fi ń ja bàbá Tinubu, tó ṣe sọ wípé second term ẹ̀ kò sure, wọn ò gbúdọ̀ rí. Àti wípé ẹlẹ́ẹ̀kejì, tí Tinubu bá ṣe second term, kí ló fẹ́ ṣẹlẹ̀? Ṣé ó máa gbé ìjọba sílẹ̀? Ṣé tó bá tẹ̀ máa gbé ìjọba sílẹ̀, ṣé ó máa gbé fún Fúlàní padà? Ìyẹn ni gbogbo nǹkan tó ń lọ lọ́wọ́ wọn náà ṣe é wò wípé dandandan Tinubu ò gbúdọ̀ ṣe second term. Òun làwa náà ṣe ń rawọ́ ẹ̀bẹ̀ sí bàbá Tinubu wípé ẹ má kàn wá ń bẹ̀ yẹn ṣáà, ẹ rántí ilẹ̀ Yorùbá, ẹ má kàn ṣọdún 8 kókò má sí nǹkan kan tá a máa jẹ lérè àbí táwa náà máa lè gbámú wípé yes, ó ti wá dójú ẹ̀ báyìí, because bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ̀, Nàìjíríà máa pín ni. Kò sí ọjọ́ tí gbogbo Nigerians are coming out to become an Islamic person. Kò possible. Kàkà kílẹ̀ kú, ilẹ̀ àṣà. Any head of state tó bá dẹ̀ ti jẹ, tó declare, òun ni gbogbo ìjọba àgbáyé náà máa dì mú. Ogun dẹ̀ ti yá nìyẹn, ogun yá nìyẹn. Òun la ṣe sọ fún Yorùbá wípé àwọn ará bíi ti múra. President tó máa jẹ, tó máa declare, tó máa bẹ̀rẹ̀ ogun sánsan, òun ni wọ́n dúró dè. Wàá wá máa rí wípé àwọn ọlọ́pàá, wọn kì í arrest wọn, prosecute àwọn terrorists, wọn ò lè prosecute wọn nítorí wípé àwọn ni wọ́n ń rule Nàìjíríà, àwọn náà ní Nàìjíríà. Òun ló ṣe já sí wípé kò sí governor, minister, senator, gbogbo political stakeholder wa kankan tó máa bá wọn fi ẹnu sí ọ̀rọ̀ yìí, terrorism.
Àbí tó máa bọ́ síta tá sọ fún ẹ wípé òun fẹ́ gbógun ti terrorism nínú Nàìjíríà? No, because àwọn náà mọ òtítọ́ tó wà nínú constitution Nàìjíríà wípé jihadist constitution náà fi ń govern Nàìjíríà. Lára àṣírí tí mo ní ìwà tèmi jọ máa lè bá ibẹ̀ ni kọ́kọ́ la sì tún yìí lọ. O ní láti tẹ̀lé mi wá gbélé náà. Ó yá.
Excellency President Bola Ahmed Tinubu will hand over to His Excellency Malam Nasir El-Rufai by 2027 May. And the journey has started. Thank you so much.
Nigerians, Hausa, Igbo, Yoruba, this is the high time for everybody to team up to pursue foreigners, Fulanis, away from Nigeria. If not, Jagaban cannot do it. He's afraid of them. Army chiefs, afraid of them. Nigeria, this is not the time for tribalism. If not, Fulanis will wipe you out and occupy Nigeria.
Ṣó ti rí bó ṣe ń lọ? Tá a bá sọ fún ẹ wípé àwọn Fúlàní cabal, tá a bá sọ̀rọ̀ wípé àwọn northerners dìde tán, àwọn Fúlàní là ń sọ. Èmi dèrò wípé àsìkò ti tó, ó yẹ ká yára wa ní brain, ká yára wa lọ́pọlọ àwa southerner. Ẹ jẹ́ a fi ọ̀tẹ̀ sílẹ̀. Ṣé rí àwọn oríkì ọmọ aṣọ̀tẹ̀ márùn? Irọ́ ni o, kò séèyàn tó ṣọ̀tẹ̀ tí ó ru o. In fact, ọ̀tẹ̀ àbáyé ẹ̀jẹ̀ o, àtẹ̀rí. Ẹ jẹ́ aṣọ̀tẹ̀ mọ́ níwọ̀nba. Èmi rò wípé southerner, Tinubu o, ọ̀pọ̀lọpọ̀ ló ń bínú sí ìjọba ò dá, ìjọba ò ṣe, all well and good, ṣùgbọ́n jókòó kó gbọ́ àlàyé mi. Candidate wo lórí tó wà nílẹ̀ láàrin Peter Obi, Àtíkù, Kwankwaso tó better, tó dẹ́ pé tó bá fún ní opportunity, òun máa lọ bẹ̀, á ṣe nǹkan tí wọ́n fẹ́, á mú Nàìjíríà, á gbé forward rapidly, á gbé yín débi tẹ́ ń lọ? Bag of cement á dá padà sí ₦10. So Àtíkù ló máa wá ṣe. The same Àtíkù ńgbà tó jẹ́ vice president, wọ́n jẹ Nàìjíríà run, tó hand over Bakassi fún Cameroon. Òun ni bàbá Ọbásanjọ́ sọ lẹ́nu ọjọ́ 3 pé òun ló kàjọ wọn, wọn mọ̀ wípé family land wọn ni. The same Àtíkù tó privatize gbogbo property Nàìjíríà, èyí tó tà, owó ó ti sáré gbàgbé owó tó fẹ́ fi ṣe iná mọ̀nàmọ́ná tí ò ní máa lọ́nu Nàìjíríà. Àtíkù ìlóko lẹ́ni tó bá ń sunkún bande bande nínú Nàìjíríà, iṣẹ́ owó Àtíkù ni. Òun ni candidate tó better bí? Ṣé Obi, tí Obi bá sọ̀rọ̀ ní wákàtí, á ti gbàgbé nǹkan tó sọ. Tó bá máa di next 3 hours, nǹkan míì ló dẹ̀ máa máa sọ. Obi gan, look at him from head to toe. Ṣé orí nírìí èèyàn tí ọ̀rọ̀ yé, tó mọ̀ nǹkan tó ń ṣe? Kwankwaso báwo? Plan àwọn Fúlàní caliphate, òun ni mo òun ló gbọ́ nínú fídíò yẹn. Mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá ní láyé kò lè ṣẹlẹ̀ níbo máa lè àwẹ̀ gbé gbogbo yẹn lẹ̀ nínú ilé ẹ, nínú comfort zone ẹbí ti tèmi láti sọ pé kò lè ṣẹlẹ̀. Tó bá ṣẹlẹ̀, kò sí nǹkan tí ìwà tèmi máa ṣe, àjọmọ̀ bó ṣe ń lọ. Ìgbà tó pa Abíọ́lá, kí lẹ ṣe? Gbogbo ọmọ Yorùbá tí wọ́n ti pa, àwọn àgbẹ̀gbẹ̀ wa tó ti pa, kí la ṣe? Gbogbo ìyànjẹ tó ti fún ọmọ Yorùbá láti ọdún láti 1960 tán ti fún wọn ní omi ìnira mu. Ẹjọ́, kí lẹ ṣe? Ara wo lẹ dá? Tó bá ṣe fún Tinubu, kò sí nǹkan tẹ́nibọ̀dì máa ṣe. Ẹ jẹ́ ká prevent. Èmi ò like ká máa tọ́ra wa. Èmi ò mọ bóyá tó yàn torí mi kì í tanra mi, and that is why many of you, you don't like me. Ó dẹ̀ ní láti like mi torí bí mo ṣe ń sòtítọ́ yẹn tí Ọlọ́run rán mi ni. Ọwọ́ tèmi mọ́, mo lálàáfíà. Plan àwọn Fúlàní caliphate ní north nìyẹn wípé Tinubu ò gbúdọ̀ ṣe second term bó ṣe ń ṣe. Ìdí ni wípé nǹkan tó fẹ́ kó declare, wọ́n fẹ́ kó declare by fire by thunder Nigeria as a Islamic country, so that wọ́n lè máa pa everybody lọ. Wọ́n á wọlé lọ́sàn gangan, ìyàwó àtọkọ, ní ojú ọkọ wọ́n á máa bá ìyàwó sùn, lójú ìyá àti bàbá wọ́n á máa bọ́mọ sùn. Nǹkan tó bá wù wọ́n náà máa dá lára, kò sí nǹkan tó máa yẹ̀ wọ́n lọ́wọ́ wò. Kò dẹ̀ sí anybody tó máa lè sọ̀rọ̀ ńgbà yẹn because wọ́n ti proclaim Nigeria as an Islamic country. Wọ́n á ní bọ́n ṣe ń ṣe nìyẹn because constitution jihadist òun ló fi ń govern Nigeria. Ó ti gbé upper hand lé wọn lọ́wọ́. Ìdí nìyẹn tó ṣe máa máa pa Nigeria innocent citizen tí ò ní sí justice. Kò sí ẹni náà tó bí ire tó máa fún yín ní justice. Ara nǹkan tó ń ṣẹlẹ̀ lélẹ̀. Ṣé you dey see the game? Wọ́n wá ti wò wípé kàkà kílẹ̀kùn ilẹ̀ àṣà, kàkà kíkí Tinubu kó ṣe second term, wọ́n yà màmá dàrú. Irú ìdàrú wo ni wọ́n fẹ́ gbé sílẹ̀? Irú ogun wo náà fẹ́ ní àwọn Fúlàní caliphate headed by Sultan ni wọ́n fẹ́ gbé kalẹ̀ coming next year February for against presidential election, tó fi máa wá dàrú, tó fi jẹ́ wípé El-Rufai náà máa wá lò as an interim leader?
Ṣé wá rí El-Rufai tó bá ti gbé síbi as interim leader bíi ti bàbá yẹn ní Ogun State o, bóyá òun ló máa wá proclaim ẹ̀ nígbà yẹn, because wọ́n á ti múra tán. Ẹ̀yin Yorùbá, àwa la múra ogun, àwọn ti múra ogun. Kọ́kàn declare Islamic Nigeria as an Islamic country, kógun dẹ̀ bẹ̀rẹ̀ ni. Wọ́n ti múra. Nǹkan tó ń dúró dè nìyẹn. And that is why tó ṣe rí ọ̀pọ̀lọpọ̀ Islamic clerics ní ọ̀dọ̀ wa tó súnmọ́ àwọn northerners dáadáa, wọ́n ti wà aware nípa gbogbo kinní wọ̀nyí. Òun ló fún wọn ní upper hand. Òun lẹ ṣe rí irú Lábìbù tó ń condemn Western education. Òun lẹ ṣe rí irú Mufti Ìwó tó ń ṣe oríṣiríṣi tí ò dẹ̀ sí ìkọ̀kọ̀ tó ń lè ṣe sí, because jihadist constitution òun náà fi ń govern Nàìjíríà. Tọ́lọ́pàá bá arrest wọn, wá tó fi wọ́n lẹ̀ ni. Wọ́n ní right láti máa sọ nǹkan tó ń sọ because Nigeria is an Islamic country. But èèyàn tó máa bá wọn make it official, no to the whole world, òun ni wọ́n ń dúró dè. And that's why tó ṣe rí gbogbo tó múra kankankankankankan lórí ọ̀rọ̀ everything about ẹ̀sìn, ẹ̀sìn, kàṣàjà, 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 nothing more. Ṣó ti ń yí ẹ? Ibẹ̀ ni kọ́kọ́ la tún yìí lọ tó sáré tẹ̀lé mi.
I'm always a loyal member of any party. Yes, people will say he has left this party, he has left this party, he has left this party. One day, those who are close to me will tell the story of how I left all those parties. The truth is that every party I've left, I've been pushed to leave. This morning, somebody asked me a question about something. I said, I don't stay where there's a problem. I've never knowingly, whether it's in private or in public, quarrel with people. I don't say. I would rather be the loser and be called a coward and go out of it in peace than stay where there's quarrel. So if people tomorrow say, "We don't want you here," I move on. That is not weakness. It is a virtue. Just like people will say it's simple. It is a virtue. People will say it's patient. It's a virtue. You must be able to do things where you tolerate others, and if they don't want you, don't quarrel with them. You move on. My commitment is for a better Nigeria. I don't know where I'm going to stay to be able, and I believe that we need to work together with other entities in order to be able to change the country. And one people will say, "Oh, maybe he will leave APGA tomorrow." It's a subject. It's not politics is not about running from one place to the other and then no, no, no. Whatever you can do, you can do it from wherever you are and do it properly. Let me tell you what Fashola said. He said, "Doing good work has nothing to do with party or coloration." So when I see people jumping from here to here or doing this, no. You have to be consistent. Leadership is you have to be consistently consistent, focus on the job. Know what you said yesterday, you fulfill it today. Where there's disagreement, you come out and say, "I disagree with this." And know when that disagreement maybe ends, and you say, "Okay, fine, that's it." APGA is strong, APGA is doing well, and I assure you that it will continue to do well. I'm not one of those fanatics that runs around.
So when you have
So, His Excellency Peter Obi, I could see you here with Atiku, trying to, one of the campaign ground, trying to talk to these people. I see you struggling, in your bid to please them. And the way they are looking at you is strange. No accolade, no reception. They are just looking at you like an infidel. That's the way they are looking at you. And I'm very sure whatever you are telling them is from your mind. You are trying to speak your mind. But I don't think they see it that way. And I don't think they will ever make that mistake again. The mistake they made with Tinubu, Tinubu played Takiya on them. Takiya means deception in Islam. Tinubu appeared before them just like the way you appear before them now. And at the end of the day, he turned his back against them. As a matter of fact, Tinubu dismantled the northern political structure and hegemony to the extent that they are useless. The four of them that, the frontier of the Fulani for presidential election, which is Atiku, Shettima, Kwankwaso, and El-Rufai, Tinubu made them look stupid. So as it is right now, they are looking for how to redeem That image. So they really want to use you. That's where I'm seeing it, and leverage on your integrity.
Oh, see where we find ourselves. Oh, all the Obidient wey dey Nigeria, both home and abroad, make una come out oh. Make una come listen to una leader as e dey confuse una dey go. The most Nigeria confused politician goes to Mr. Peter Obi, because this man is totally lost and confused. I don talk am many times. Una go think say I dey abuse. I no abuse, and na the thing wey me I see. If this man dey analyse or dey talk, e dey grant interview up and down, the only thing wey me I dey see for him body na fear, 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 fear. Obi dey even fear to become Nigeria president because some things wey he no know before, he don know am. Some things wey he no hear before, he don hear am. He don see say that seat, e dey extraordinary hot. Na person wey ready to die, to quench, wey no send anything again, na him go become Nigeria president. Obi still wan enjoy life, e still get many things at stake. Na fear I see for him body. As you see am now, Obi don come out say he don comot for ADC again. Obi don comot for ADC again. He say he no dey do. This man dey APGA. He from APGA go PDP. From PDP to Labour Party, Labour Party. From Labour Party to ADC. Now, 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 now. E don come out, he say he no dey do ADC again. And very soon now, they go start, all the political party, they go begin dey do their primary. Which political party they wan form now, within how many weeks now, wey they go come say na Peter Obi they wan come carry primary ticket give? Obi no dey, e no get interest to contest. Na e don show us now, the proof don come out say na Igbo people dey push am. But my Igbo people, ndewo, ndewo. Ah, eleti emere, nsogbu adịrọ. As all of us dey see wetin dey go with Obi now, Obi no just get time, e no get interest for this thing. Na only Igbo people dey push am. But my Igbo people, this Peter Obi come be the only candidate wey the whole southeastern people fit drop make e come represent una. Ah, una don fall una own hand by una sef o. Because this Peter Obi na weakening. I don talk am, make una no come for me. Na the truth I go tell una. Una see am, person wey dey jump from one political party to the other, how this kind person wan take sit down, get yansh, take sit down, take focus if he become Nigeria president, tackle the whole situation? If you listen to him own interview now, he said the reason why wey he comot for ADC, wey he go go look for another political party now, na because their wahala too much. Tinubu dey give them court cases every now and then. Dem dey enter court, dem dey come back. Na so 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 wahala. Anywhere wey wahala dey, he no dey shook head, he no dey dey there. Na the same person una wan make e come be Nigeria president, because Nigeria itself is a wahala. Wàhálà ọmọ Yíbò gan nínú Nàìjíríà, ṣé kò ti pin Obi lẹ́mìí? Because if Obi, abeg, my Igbo people, una no see wetin una dey take Tinubu do? The time wey Buhari dey there, una no see wetin we take am do? The time wey Jonathan dey there, na only you wan waka come. The time wey Obasanjo dey there, no be we, na we dey, na we, all of us. Na so Nigeria be. Una see the whole thing. Anybody wey no like stress, wey no like wahala, you no go fit be a politician. How this kind word dey come out for person wey e wan contest, e wan become Nigeria president, e wan take Nigeria go next level? Which kind next level? If you do am sef, make e good, dem go still counter you for Nigeria. No be only Nigeria, na so e be. As some people go dey praise you say e try, abeg make una leave am, na so majority go still dey tell am na say na lie. Abi Obi wan tell us say he no see the thing wey the Igbo people dey take President Bola Ahmed Tinubu do? Everything wey he do, every small small thing wey Tinubu even do for Nigeria there, you know say as dem dey sponsor everybody, AI o, money o, everything on social media, dey nullify am, dey destroy am, dey scatter am. Na him Obi come dey tell us say he no dey like wahala. Na this one wan come represent Igbo. Una no fit, una no get candidate, make una rest. Ṣé Obi tí àwọn èèyàn sọ wípé ó máa better Tinubu lélẹ̀ tán bá fún ní chance? Yorùbá, ẹ wálé.
Ẹ wálé, bàbá Tinubu. Àwọn ọmọ Yorùbá ń pè yín, à ń bẹ̀ yín, ẹ má ṣanwọ́ wálé. Ẹ má kàn lo ọdún 8 ń bẹ̀ yẹn kẹ́ ẹ máa sọ wípé ẹ ṣe tán, ẹ̀ ń bọ̀ ń lébi ti bàbá Ọbásanjọ́. Ó máa lẹ́yìn fún yín gan ni. Ẹ ṣàánú wa, ẹ ṣe nǹkan tá a fẹ́. Ọmọ Yorùbá, ìran Yorùbá race, ó ti jìyà jù nù Nàìjíríà. Ẹ̀yin náà dẹ̀ mọ̀. Àwa aládẹ ń gbé Nàìjíríà tá a sì ń jẹ́ kí wọ́n Nàìjíríà máa jẹ́ wọ́n Nàìjíríà. Save us, protect us. Ẹ ṣàánú wa, bàbá Tinubu, torí lẹ́yìn tiyín, mi ò mọ̀ tí wọ́n Nàìjíríà bá ṣì wà, candidate ọmọ Yorùbá tó fẹ́ gbà tí northern àgbà kó become Nigeria next president. Nígbà tó bá tó ti kan south, òun ni mò ń dúró dè. Ká ẹ lè mọ̀, ẹ má domi ìwẹ̀nù pẹ̀lú ọmọ. Mò ń ṣàlàyé fún yín. Ẹ má torí pé ẹ ń bínú sí bàbá Tinubu. Tí ọkọ ìyá ẹni bá ju ni lọ, àlè ìyá ẹni sọ́rí tó bá ju bàbá ẹni lọ, bàbá là á pè é. Bí àlè ìyá èèyàn bá ju ni lọ, ìyá là á pè é. Tinubu ti jù wá lọ báyìí. Àwọn ọmọ Yorùbá, ẹ jẹ́ agbọ́nmọ́ Tinubu wa, ẹ jẹ́ a máa tù ú ká máa bẹ̀ ẹ̀. Ṣé Òbí, nǹkan tẹ ní Tinubu ò ṣe, ṣé Òbí ló fẹ́ wá ṣe fún yín, àbí Àtìkù, àbí Kwankwaso? Ẹ̀rọ rí yín. Buhari wà ń bẹ̀, kò ṣe nǹkan kan. Nọ́dánà ò pariwo, wọn ṣe nǹkan kan, wọ́n ní kò kàn wọ́n. Buhari ní anybody tí Nàìjíríà ò bá pè, tí ò bá tẹ́ lọ́rùn àtijọba òun, kó pọ̀ sókè rajà. Ẹ jẹ́ agbọ́nmọ́ tinú wa, ẹ jẹ́ aká ara rojinlẹ̀ o, ká sì ro ọjọ́ iwájú. Ẹ má jẹ́ àrò tìsín nìkan. Ṣé ìwọ tó ń sọ wípé ẹ yo kí Tinubu kúrò ń bẹ àbí kán pa síbẹ̀, ṣé ìwọ ló kàn tó bá ti wá ṣẹlẹ̀ sí Tinubu, ìwọ ló kù tó ń wá mú lọ́bẹ̀? Mo fẹ́ kó mọ̀ wípé bí Tinubu ọbọ̀tà ẹ̀ bá kú síbẹ̀, Shettima ló máa take over. Ẹ tí ì rí ìyà wọn tí ì jí yín gbé, ẹ ṣẹ̀ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀, ẹ tí ì rí nǹkan kan. Àsìkò tí ọ̀tẹ̀ máa tẹ̀yìn rí ẹ̀yìn ìran ọmọ Yorùbá, òun lẹ fẹ́ ra wọlé. À ń bá yín sánsìn, ẹ̀ fẹ́ gbọ́. Ẹ tún jẹ́ kí n jèrè ọ̀rọ̀ lára yín. Orúkọ tèmi ò yípadà, Iye Dára kò wé kòkòkò ni mò ń jẹ́. Má gbàgbé láti bá mi ṣe ètò yìí. Bye for now. Ire o, kàbìtì. Greatest Yorùbá race, great o.